Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́, ọmọ eriwo ti pé. A kú ọ̀sẹ̀ Ifá lénìí, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Pápá ńlá ló tẹ́rí yíyan, òpópó ojú ọ̀nà ló tẹ́ṣin kùrùgbọ́nà kùrùgbọ́nà. Ẹṣin asáré pópó ojú ọ̀nà tán, ajúbàdí fàkàfíkì fàkàfíkì, adífá fún òkè, òkè ń tọ̀run bọ̀ wálé ayé, òkè délé ayé tán, òkè ń bẹ láàrin èdìdì, ń bẹ láàrin ọ̀tá, ń fojoojúmọ́ kọminú ogun, ogun léríwó ọkọ́, wọ́n ń bá òkè ṣọ̀tá. Ọ̀tàlélẹ́gbèje ìwàlẹ̀, wọ́n ń bá òkè ṣọ̀tẹ̀. Òkè ní ó jẹ́, òkè ní ó mú. Ìṣe ń ṣẹbọ kódò má bàa gbẹ, ìkòrò ń ṣẹbọ kódò má bàa fà. Àtìsé o, àtìkòrò, gbogbo wọn láàmú jọ̀rúnlá ọmọ oníbú ẹ̀rí, ọmọ oníbú agbọ́n gbẹ bí iye kíkì sí àkàsà. Ogun léríwó ọkọ́ tí ń bá òkè ṣọ̀tá ń kọ́ Ifá. Pẹ́rẹ́ńyẹ́lẹ́ o, wọn kà ṣàì mẹ́nu wọn wálẹ̀ pẹ́rẹ́ńyẹ́lẹ́. Ọ̀tàlélẹ́gbèje ìwàlẹ̀ tí ń bòkè ṣọ̀tá ń kọ́ Ifá. Pẹ́rẹ́ńyẹ́lẹ́ o, wọn kà ṣàì mẹ́nu wọn wálẹ̀ pẹ́rẹ́ńyẹ́lẹ́. Àwa la ó lékè gbogbo wọn. Àyàmọ́bẹ́jọgbé fákọ́ ló láyé. Àwa la ó lékè gbogbo wọn. Ogun léríwó ọkọ́ tí ń bá ọdún ayọ̀mí ṣọ̀tá ń kọ́ Ifá. Pẹ́rẹ́ńyẹ́lẹ́ o, kàṣà ìmẹ́nu wọn wọlẹ̀ pẹ́rẹ́yẹ́lẹ́. Ọ̀tàlẹ́gbèje ìwàlẹ̀ tí ń bá àtọ́kẹ́ ṣọ̀tẹ̀ ń kọ́ Ifá. Pẹ́rẹ́yẹ́lẹ́ o, wọn kàṣà ìmẹ́nu wọn wọlẹ̀ pẹ́rẹ́yẹ́lẹ́. Fátòsùlé ni ó lékè gbogbo wọn. Àyàfi tẹ́jọ́gbé bá kọ́ ló láyé. Ọ̀ṣun ṣetán ni ó lékè gbogbo wọn. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, á lékè ọ̀tá o, á rẹ̀yìn òdì o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all naysayers, all those who spread smear campaigns against us, that their voice is silenced, that whatever words they utter is not heard by the universe, whatever words they say doesn't carry power anymore. Their words begin to lack effect even in their lives. Àtèmi àtẹ̀yin á lékè ọ̀tá o, á rẹ̀yìn òdì o. Àsìkò ọdún Olúmirin àti ọdún òkè tá à ń ṣe lénìí ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà. Olúmirin àti òkè wọ́n bá wa ṣẹ́gun ọ̀tá pátápátá, gbogbo wọn, gbogbo àwọn ọ̀tá wa pátápátá tí wọ́n ń bá wa ṣọ̀tẹ̀, tí wọ́n ń gbógun ọ̀tá, tó ń gbógun dìde sí wa. Ọ̀nà Olúmirin yóò bá wa fẹnu wọn wọ́lẹ̀ pẹ̀rẹ̀yẹlẹ̀ tẹ̀bítẹ̀bí tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà,